Kú ọdún, ọdún àlàáfíà, ọdún owó, ọdún ọmọ lọ́dún á jẹ́ fún wa. Ìgbọ́ o, lọ́dún ìyẹn òfin kí gbọ́dọ̀ tẹ̀lé rè o. Ìmọ̀ ta tẹ́tẹ́, ìmọ̀ ta betting, ìmọ̀ gbé Chelsea straight to win. Ǹjẹ́ aláàánú ọmọnìkejì ya lójú? Ì máa ṣètọrẹ àánú. À, ó ṣé o. Ọlọ́run á wò ọ́, ó ṣé. Ǹjẹ́ aláàánú kí wọ́n bá gbọ́ ọ létí ọ̀tún, kó bá wú tẹ́ ọ lọ́rùn, kó tòsì sí hàn. Ó kù sí ọ lọ́wọ́. Ǹjẹ́ àbọ̀ fún ìyẹn bàbá àti ìyá rẹ̀, pàápàá ìyẹn tọ́ọ̀gì Èkó, kẹ́mi rẹ̀ àbá lè gùn. Ìyẹn oníbàárà náà, ì máa ṣètọrẹ àánú ní sábó, ì máa fún wọn lówó. Ọ̀ní bá ní kí rántí ìyẹn aláìní. Ètò ìdìbò kò mí bọ̀, mọ́ tàbò rẹ o. Bí ń ṣe mí share fídíò o, Ọlọ́run á gbé yín lọ́wọ́ sókè. Ayọ̀ àlàáfíà ní fi alọ́dún ìjà o, ọdún ayọ̀ ni o.